Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti olùkìbí tẹ̀sí láǹfààní láti máa gbọ́ wa. Mo kì í pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bá ti máa ṣe wípé àwọn kókó inú ìwé ìròyìn ojoojúmọ́ lákọ̀ọ́kọ́ kà sí yín létí, lẹ́yìn ìgbà náà láwọn ṣẹ̀ṣẹ̀ wá ka àwọn ìròyìn náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ yìí pé ẹyẹ ò ní fò kó fi apá kan fò, èmi nìkan kọ́ ni mo wà ń bí o, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́. Èní tí ń ṣe ọjọ́ àánú, àánú àṣebẹ̀ àfilẹ̀ gbogbo wa ṣèbùgbé lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà, a máa bá àánú pàdé láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdẹ ọdúnbí àjẹrẹ́bí àtúndúpẹ́ fún àǹfààní tá a rí gbà ní òwúrọ̀ òní. Ẹ ti mọ̀ ṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ pé gbogbo bó ṣe ń lọ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa làwọn máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn tá a ti fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín ní òwúrọ̀ òní. Ẹ má gbàgbé wípé lè láǹfààní láti máa bá wa dá sí ní yàjó yàjó bó bá ṣe ń rí lójú ìwòye tiyín. Abẹ́ comment section wà níbẹ̀, kẹ́ lè fi èròǹgbà yín ṣọwọ́ sí apá bẹ́yẹn. Òkèlè akọ́bùnmi láàárọ̀ òní tó ní í ṣe pẹ̀lú kókó kan tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Jẹ́ mọ̀ wípé àwọn obìnrin ti yarí o, wọ́n ti ń ṣe àtìlẹ́yìn bí àwọn náà ṣe fẹ́ rí ààyè dìmú ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo lọ̀rọ̀ yìí dé dúró? Ẹ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Kókó inú ìwé ìròyìn sọ̀wọ́ tèmi náà ló ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ arákùnrin àfúrásì adigunjalè o, eléyìí tí ó sá lọ nípínlẹ̀ Abia. Nígbà tá a bá dé ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ ó gbọ́ bọ́wọ́ ṣe tẹ̀ ẹ́.
Lórí ọ̀rọ̀ Nigeria must go èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana ń pariwo rẹ̀ káàkiri, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè NICOM, Àbíkẹ́ Dábìrì, ó ti dá sí ọ̀rọ̀ náà o, ó ti ṣàlàyé àwọn nǹkan kan tó ṣókùnkùn sí gbogbo àwọn èèyàn wọ̀nyí. Ẹ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Arákùnrin tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa àbúrò rẹ̀ nípínlẹ̀ Ondo, wọ́n ní arákùnrin yìí náà máa ti gbẹ̀kú jẹ lọ́wọ́ ẹbọra.
Ìròyìn ayọ̀ ni o, adúpẹ́ o. Gómìnà ìpínlẹ̀ Ògùn àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ o láti bá wa ṣe àwọn ohun tó tọ́ lórí ètò ààbò àti ọ̀rọ̀ oúnjẹ ní ilẹ̀ kóòtù òjìrè. Ọ̀nà wo ni wọ́n gbé gbà? Ẹ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Wọ́n ti kéde o ọjọ́ tí wọ́n máa ṣètò ìsìnkú àti ètò ìdágbére fún olóògbé ọba Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Ọjọ́ wo ni wọ́n kéde? Ẹ ó láǹfààní láti gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn láti kó dé bíbà fún yín ní àárọ̀ òní láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ má gbàgbé o, ẹ̀yin ní kẹ́ bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé láti lè mọ bó ṣe ń lọ lápọ̀dọ̀ tiwa. Ẹ sì lè fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sókè náà ká lọ dá tán bíi tá a bá wá dé àwọn máa túṣu désàlẹ̀ kòkò yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà lọ lóní sàn-án. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá tèmi báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Abia sọ pé ọwọ́ àwọn ti tẹ afurasí ọ̀daràn àti adigunjalè kan, Chukwucheku Uzoedo, ẹni ọdún 26. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Maureen Chinaka, ó sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó jẹyọ láti ẹnu alábòjútó fún àwọn ọlọ́pàá, Danladi Isa. Ó ní afurasí yìí ló ti ń sá kiri láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn o, tí ọwọ́ sì ti padà tẹ̀ nípínlẹ̀ Abia. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní nígbà tí ọwọ́ tẹ afurasí yìí, wọ́n bá oríṣiríṣi ẹ̀rọ ìléwọ́ lákàtà rẹ̀ bíi láptọ̀pù kan, ẹ̀rọ ìléwọ́ márùn-ún, AirPod méjì àti alùpùpù kan. Ó tẹ̀síwájú, ó ní gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jẹyọ fún àwọn oníròyìn ní ọjọ́ 17 oṣù keje ọdún tí a wà yìí nípa àwọn afurasí mẹ́rin kan tí wọ́n lọ́wọ́ nínú ìwà ọ̀daràn àti ìdígunjalè eléyìí tí wọ́n da àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Abia láàmú, tí wọ́n sì tún fi agbára gba ohun ìní àwọn olùgbé agbègbè náà, tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia sì gbé ìgbésẹ̀ láti lè jẹ́ kí ọwọ́ tẹ ọ̀kan lára àwọn afurasí yìí eléyìí tí ó sá lọ. Wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá sì ti tẹ afurasí náà o ní ọjọ́ 23 oṣù keje ọdún tí a wà yìí. Lákòótán, wọ́n ní lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò, afurasí náà padà jẹ́wọ́, ó ní òun jẹ́ ọ̀kan lára àwọn ọ̀daràn náà. Wọ́n ní ìwádìí sì ń tẹ̀síwájú láti lè mú àwọn afurasí eléyìí tí ó ṣẹ́kù. Inú ìwé ìròyìn The Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó dá ọ, jẹ́ kí mi náà dàbàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ nípa ti ìròyìn àkọ́kọ́ láàárọ̀ òní. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin o. Àwọn obìnrin ti yarí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ àwọn obìnrin ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kafilat Ọ̀gbàrà, òun ló mà ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣe àtìlẹ́yìn fún àbádòfin kan èyí tí mo ti gbé síwájú àwọn ọ̀gá mi ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ṣe ààyè sílẹ̀, kí wọ́n pèsè ààyè tí ó pọ̀ dáadáa fún àwọn obìnrin nínú ìṣèjọba ti orílẹ̀-èdè Nàìjíríà àti lẹ́ka ti ètò òṣèlú. Ọ̀gbàrà, ẹni tí ó ń ṣojú fún agbègbè Kòsọ̀fẹ́ láti ìpínlẹ̀ Èkó, ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tó mú kí òun nawọ́ ọ̀rọ̀ yìí síta ni wípé òun rí pé àwọn obìnrin wọn kò wọ́pọ̀ dáadáa tá a bá sọ̀rọ̀ nípa àwọn ipò kan èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ ti ètò òṣèlú, àti wípé òun wá fẹ́ fi àsìkò yìí sọ di mímọ̀ wípé ó yẹ káwọn obìnrin náà máa lẹ́nu nípa ti ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún wá ní òun rọ àwọn alẹ́nulọ́rọ̀, àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn àjọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ tó fi mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wò ó, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀, ká jọ ṣe ìgbélárugẹ fún àbádòfin yìí láti bà àwọn nǹkan bí èpè ègún jẹ́ wípé àwọn obìnrin náà wọn ò lè kópa nínú ètò òṣèlú àti ti ìṣèjọba àwarawa. Gẹ́gẹ́ bí arábìnrin náà ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní ẹ wò ó, tí a bá lè fi ọwọ́ sowọ́pọ̀, gbogbo eléyìí yóò ṣí ọ̀nà sílẹ̀ fún àwọn èèyàn kan láti ní ẹnu lágbo ti ètò òṣèlú, pàápàá jùlọ àwọn obìnrin. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn òun ní tí wọ́n bá lè fi ààyè gba irú eléyìí kó wáyé ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ti kékeré lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo nǹkan yóò máa lọ déédéé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ sí iwájú bákan náà torí ìjọba àsìkò, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́òrí níbẹ̀.
Arákùnrin ẹni ọdún 26 eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel, wọ́n ní tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa àbúrò rẹ̀ ní odò Onígbàrà ní ìjọba ìbílẹ̀ Òdìgbò Nípínlẹ̀ Ondo. Wọ́n ní arákùnrin yìí mà ti padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o nílé ìwòsàn kan nípínlẹ̀ náà. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà tí wọn kò dárúkọ rẹ̀ sọ pé afurasí yìí ni wọ́n lù ní ìlú Bàrà ní agbègbè náà o, kó tó di pé àwọn ọlọ́pàá wá gbà á kalẹ̀ látàrí pé ó ṣekú pa àbúrò rẹ̀. Wọ́n ní tẹ̀gbọ́n-tàbúrò yìí ló jẹ́ ọmọ gbajúgbajà òṣìṣẹ́ ọlọ́pàá kan ní agbègbè náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní àṣálẹ́ ọjọ́ Ajé nígbà tí àwọn ọmọ ìyá méjì yìí tí wọ́n takùrọ̀sọ láàrin ara wọn. Eléyìí ló ṣokùnfà bí àbúrò ṣe gbèkú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ni àwọn ará agbègbè náà ti ki ẹ̀gbọ́n mọ́lẹ̀ o, tí wọ́n sì lù ú ní ìlú Bàrà kó tó di pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lọ síbẹ̀ láti lọ rà á kalẹ̀, tí wọ́n sì gbé e dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Wọ́n ní ṣùgbọ́n ó padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra o látàrí bí ó ṣe farapa yánnayànna. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà, Ọláyínká Ayọ̀ládé, fi ìdí ìpapòdà afurasí náà múlẹ̀ o lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ìgbìmọ̀ àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Lákòótán, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá pàṣẹ pé kí wọ́n lọ fọwọ́ òfin gbé àwọn tó lọ́wọ́ nínú fífi ìyà jẹ afurasí yìí lọ́wọ́ ara wọn. Ó ní wọn yóò sì fojú ba ilé ẹjọ́. Inú ìwé ìròyìn The Punch lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí mo fẹ́ mẹ́nubà, kò sí ìwé ìròyìn tí ò fẹ́ gbé ìròyìn yìí, torí ìròyìn tí ó ní ṣe pẹ̀lú ohun tó ń lọ lásìkò yìí ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè àti lẹ́yìn odi, NIDCOM, ni wọ́n ti ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Ghana wípé kí wọ́n lọ fọkàn balẹ̀, kí wọ́n má fòyà, kí wọ́n má bẹ̀rù látàrí ìwọ́de tí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana ń ṣe, tí wọ́n fi ń sọ wípé Nàìjíríà must go, wọ́n gbọ́dọ̀ fi ìlú àwọn sílẹ̀ látàrí àwọn ìwà ọ̀daràn kan èyí tí wọ́n fi ń kọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Ghana. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun, níbẹ̀ ni ẹni tí ń ṣe alága fún àjọ NIDCOM, Àbíkẹ́ Dábírì, ti sọ di mímọ̀ wípé òun fẹ́ ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò ní ìtumọ̀, tí ò lẹ́sẹ̀ nílẹ̀ nípa ti oríṣiríṣi ìwà ọ̀daràn èyí tí wọ́n fi ń kọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kì í ṣe oníwà ọ̀daràn, wọ́n jẹ́ aṣojú rere níbikíbi tí wọ́n bá ti bára wọn lórílẹ̀-èdè àgbáńlá ayé. Wọ́n ní kí àwọn ọmọ Ghana kí wọ́n yọ kàńdá inú rẹ̀ sí àwọn tí wọ́n bá ń lọ́wọ́ sí ìwà owó nàbì, ìṣekúpa ènìyàn, fífi ènìyàn ṣe ètùtù ọlà, tí wọ́n bá mọ̀ wípé wọ́n ka wọn mọ́, kí wọ́n mú wọn jáde. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Nàìjíríà bí ọmọ ìyá kan náà ni wọ́n jẹ́, kódà wọ́n dàbí ìbejì ní láti ipa ẹsẹ̀ tí àjọ ECOWAS. Ó wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bó ṣe rí fọ́nrán náà wípé ẹ wo eléyìí, ẹ má jẹ́ kó dẹ́rù bà yín, àti gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé àti kàn sí àwọn aláṣẹ ní orílẹ̀-èdè Ghana. Wọ́n sì ti fi dá wa lójú pé gbogbo ìgbésẹ̀ ọlọ́gbọ́n ni wọn yóò gbé lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa ti fọ́nrán èyí tó ń rìn káàkiri, ó tún wá sọ di mímọ̀ wípé ṣe rí fọ́nrán èyí tí ẹ̀ ń rí káàkiri ní pé wọ́n ń fọ́ ilé, wọ́n ń wó ṣọ́ọ̀bù, wọ́n ń ṣe oríṣiríṣi ìkọlù sí àwọn ibìkan ní orílẹ̀-èdè Ghana tó jẹ́ tàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní rọ́ o, kò sí ẹ̀rí àrídájú ní pé eléyìí gangan ó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wo, a ti wà lórí rẹ̀, a sì ti ń gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ẹ wo, ẹ lọ fọkànbalẹ̀, kò sí ewu, ẹ máa gbé lálàáfíà ní orílẹ̀-èdè Ghana. Àjọ NIDCOM ni wọ́n fi lè sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Ghana látàrí ariwo Nigeria must go tó ń lọ ní orílẹ̀-èdè Ghana. Ẹ fẹ́ kà á, ìwé ìròyìn tọwọ́ yín bá ti bà, ẹ lọ kà á níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹbí olóògbé Ọba Ọlákùlẹ́hìn ti kéde ọjọ́ ètò ìsìnkú àti ètò ìdágbére fún olóògbé Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn lánàá òde yìí. Ọlákùlẹ́hìn yìí ló darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ ní ọjọ́ Ajé, ọjọ́ keje ọdún oṣù keje ọdún tí a wà yìí, lẹ́ni 90 ọdún lẹ́yìn àìsàn ráńpẹ́ eléyìí tí ó ṣe ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àkọ́bí ọmọ rẹ̀ olóògbé náà Ọlákùlẹ́hìn fi síta, ó ní wọn yóò sin bàbá òun ní ọjọ́ Ẹtì, ọjọ́ kẹjọ Oṣù kẹjọ ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé tí ó sì ti bu ọwọ́ lù ú. Wọ́n ní ètò ìsìnkú náà ni yóò wáyé nínú ìjọ St Peter Cathedral tí ó kalẹ̀ sí Àrẹ̀mọ nílùú Ìbàdàn ní déédéé aago 10 òwúrọ̀, pẹ̀lú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ gbígba ife ẹ̀yẹ eléyìí tí ó máa wáyé ní ọjọ́ Ajé oṣù kẹjọ ọdún tí a wà yìí ní déédéé aago 2 ọ̀sán sí aago 4 ìrọ̀lẹ́ lórí pápá ìṣeré Bishop Phillips. Wọ́n ní wọ́n ti kọ́kọ́ lọ sí orí pápá ìṣeré ti Lẹ́kan Sàlámì elétò kalẹ̀ sí Adámàsìgbà nílùú Ìbàdàn ní déédéé aago 10 òwúrọ̀ láti lọ ṣe àṣekágbá bọ́ọ̀lù aláfọwọ́gbá. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni wọ́n ti fi gbóríyìn o fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Gómìnà Ṣèyí Mákindé àti àwọn adarí ẹ̀sìn àti gbogbo ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìbánikẹ́dùn àti àtìlẹ́yìn wọn lórí ìpapòdà ọba ìlú Ìbàdàn Owólabí Ọlákùlẹ́hìn.
Ìròyìn ayọ̀ lélẹ́yìí fún gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko lẹ́yìn odi. Ìròyìn ayọ̀ ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n mà ti fi ọwọ́ sowọ́pọ̀ báyìí láti tán ìṣòro ètò ààbò lórí ọ̀rọ̀ oúnjẹ àti láti lè jẹ́ kí ètò ààbò ó múnádóko láàrin ìpínlẹ̀ méjèèjì. Ìpàdé yìí òun ni wọ́n ṣe ní ìlú Ọ̀yọ́ ní ilé ìjọba ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe ìpàdé yìí ni o. Nígbà tí gómìnà Dàpọ̀ Abíọ́dún yóò bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà, níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sọ lẹ́yọ kọ̀ọ̀kan wípé ẹ wo ohun tí a sọ níbi ìpàdé náà, òun náà ló dá lórí bí ìlọsíwájú yóò ṣe dé bá ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wo gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí àwọn náà ti ń gbèrú tipẹ́tipẹ́ wípé ọ̀nà wo ni àwọn lè fi gbà ṣe àtúnṣe nípa ti àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú, Dàpọ̀ Abíọ́dún gómìnà ìpínlẹ̀ Ògùn ó ní ẹ wò àwọn méjèèjì àwọn ti fi ara jìn láti ṣe bẹ́ẹ̀ gbin àwọn nǹkan tí àwọn yóò máa jẹ tí àwọn yóò sì máa jẹun tí àwọn ń gbìn ní ìpínlẹ̀ méjèèjì. Gẹ́gẹ́ bí eléyìí ṣe wáyé ní àná, wọ́n tún sọ di mímọ̀ pé àwọn fẹ́ jẹ́ kí oúnjẹ wà nílẹ̀ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ Yorùbá ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àfojúsùn àwọn ní wípé ètò ààbò náà ó gbọ́dọ̀ múnádóko láti lè rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wá sí ìmúṣẹ ní ilẹ̀ kóòtù òjire. Wọ́n ní ẹ wò ó, àwọn sọ̀rọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n èyí tí àwọn lè sọ fún àwọn oníròyìn òun náà ní èyí tó dá lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpèsè oúnjẹ èyí tí yóò wà nílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀ yanturu ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n mẹ́nuba ọ̀rọ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn o, wọ́n ní ṣe rí ti ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, àwọn ò ní dúró lórí wọn, àwọn yóò máa ró wọn lágbára sí ni lórí ọ̀rọ̀ ètò ààbò ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ayọ̀ ni o, àwọn gómìnà wa méjì ní ilẹ̀ Yorùbá wọ́n ti jí gìrì sí ètò ààbò àti ọ̀rọ̀ ètò oúnjẹ ní ilẹ̀ kóòtù òjire. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ ní ẹ rí níbẹ̀ ní àárọ̀ òní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, Ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà níbí láti máa túṣu désàlẹ̀ kòkò tá a bá sọ̀rọ̀ nípa yíyànnàná àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tirẹ̀. Ìròyìn àkọ́kọ́ tó kọ́kọ́ mú gbọ́ ní tó kọ́kọ́ mú wá sí etí ìgbọ́ àwọn èèyàn láàárọ̀ òní, ó dá lórí nǹkan kan tó ní ṣe pẹ̀lú bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá wa yànnàná ẹ̀ dáadáa káwọn èèyàn lè mọ̀ wípé òun náà ó yé ẹ yékéyéké.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó ti padà tẹ arákùnrin kan, afurasí adigunjalè eléyìí tó ti wá lọ́jọ́ tó ti pẹ́ tí ó sá lọ lásìkò ìgbà tí wọ́n ń wá wọn lọ́wọ́ sí padà tẹ́ o nípínlẹ̀ Abia. Òun náà ló fi máa ń sọ yìí pé ọjọ́ gbogbo ni tolè, ọjọ́ kan ni tolóhun kan, nítorí pé kí ni àṣegbè kan kò sí o, àṣepamọ́ ló wà. Ìyẹn 20 ọdún dẹ̀rẹ̀ a máa jóni lọ́wọ́ fẹlifẹli ni.
Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹ́lifẹ́li, àṣegbé kan sí gẹ́gẹ́ bó ṣe sọ, àṣepamọ́ ló wà. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn obìnrin ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi tí àwọn náà ti ń fi èròǹgbà wọn pé áá ó kù díẹ̀ káàtó bí àwọn obìnrin ò ṣe pọ̀ dáadáa ní ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì ti orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló wá jẹ́ kí ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin dámọ̀ràn rẹ̀, dábàá rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ti àbádòfin náà sí iwájú pé ẹ wo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ yín ló kù sí, pàápàá jùlọ ẹ̀yin obìnrin, ẹ ṣe àtìlẹ́yìn fún àbádòfin yìí láti di òfin ká lè máa rí àwọn obìnrin lẹ́ka ti ètò ìpinnu ti ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà lágbo òṣèlú. Ẹ jẹ́ ká rí àwọn obìnrin kó lè jẹ́ kóríyá fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìmọ̀. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà yóò ṣe lọ sí, torí wọ́n sọ pé àbádòfin ni a máa fi ojú sọ́nà bó ṣe máa di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà, torí ohun tó dùn àwọn obìnrin ni àwọn obìnrin náà ti fi léde lásìkò yìí. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká lọ sí ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ghana tí wọ́n sọ wípé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe kíni, kí wọ́n fi orílẹ̀-èdè wọn sílẹ̀ látàrí àwọn ìwà kan èyí tí wọ́n sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wò. Àjọ tó wá ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi nìkan ni wọ́n ti sọ̀rọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alága wọn, ìyẹn Àbíkẹ́ Dábírì, ni ó ti sọ dímọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò sí ẹ̀rí àrídájú bẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi orílẹ̀-èdè tiyín sílẹ̀, ṣé ẹ mọ̀ wípé bí ìbejì ọmọ ìyá kan náà ni wọ́n ṣe jẹ́ ni? Ẹ̀yin tí ẹ bá wá fura sí pé àwọn èèyàn kan wọ́n hùwà láabi yìí, ẹ yẹ kan dá wọn kúrò nínú ìrẹsì, ẹ ṣà wọ́n jáde, ẹ má fọwọ́ bò wọ́n, tẹ bá sì ti mú wọn, ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ fi wọ́n lé ikọ̀ agbófinró lọ́wọ́. Èyí tí ẹ̀ ń jáde wá sọ yìí, ó ṣeé ṣe kó má lè wọ́ọ̀kì. Ẹ jẹ́ ká fi àyè gbára wa, ẹ̀fọ́ kan kì í lẹ́ ẹ̀fọ́ kan láwo, gẹ́gẹ́ bí Àbíkẹ́ Dábírì ṣe sọ dìímọ̀. Ó sì fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́hùn-ún lọ́kàn balẹ̀ ní pé kò sí ewu lóko àfi gèrè àparò. Tá a bá sọ̀rọ̀ lórí eléyìí, ẹ jọ̀ọ́, àwọn èèyàn bí ẹ̀yà Ìgbò náà ni wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n ń ṣe irúfẹ́ iṣẹ́ láabi yìí tí wọ́n fi ń ta epo sí aṣọ àlà ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Àbíkẹ́ Dábírì ṣe sọ di mímọ̀ wípé àwọn aṣojú gidi làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ́ lọ́hùn-ún. Màmá, màá fẹ́ sọ di mímọ̀ fún yín lásìkò yìí wípé lóòtítọ́ àti lódodo aṣojú gidi làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ́, ṣùgbọ́n àwọn nǹkan wà tó jẹ́ pé wọ́n ń ta epo sí aṣọ àlà wa lórílẹ̀-èdè Nàìjíríà. Tàbá sọ̀rọ̀ ó tẹ̀ ní orílẹ̀-èdè kan, wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò gbọdọ̀ wọlé sí orílẹ̀-èdè yìí mọ́ torí àwọn ìwà jìbìtì àtàwọn nǹkan mìíràn tí wọ́n ti fi yí wa lára nípasẹ̀ àwọn tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ ló ṣe jẹ́ kí wọ́n gbé igi dínà wá. Ṣùgbọ́n lásìkò yìí, ẹ tú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Ghana yìí, ọ̀rọ̀ yìí bí àṣà àwọn èèyàn kan ó lọ fà. Ẹ jẹ́ ká wò ó bó ṣe rí lójú wòye yín. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká jíjọ gbé yẹ̀wò, torí ohun tá a bá jíjọ gbé yẹ̀wò gígùn gígùn. Ó mẹ́nuba ìròyìn kan tó jẹ́ ìròyìn tí ó ní ṣe pẹ̀lú arákùnrin kan tó.
Wọ́n ní arákùnrin yìí, wọ́n ní òun ló ṣekú pa àbúrò rẹ̀ látàrí pé wọ́n jọ ní gbólóhùn asọ̀ láàrin ara wọn. Wọ́n ní lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wá ṣẹlẹ̀ tí àbúrò ṣe kíni, tábúrò ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn, wọ́n ní níṣe ni wọ́n wá mú ẹ̀gbọ́n yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ú lálùbami ẹ̀mọ́. Wọ́n take laws into their hands, wọ́n ṣèdájọ́ lọ́wọ́ ara wọn. Wọ́n ní bọ́n ṣe lu ara àwọn ẹ̀gbọ́n yìí, wọ́n ní ibẹ̀ náà ló ti fara pa yánnayànna tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá bàtàn wá dé lọ́ ṣẹ̀ṣẹ̀ wá gbà kalẹ̀ náà wá gbé lọ sílé ìwòsàn.
Wọ́n ní ṣe wá rí ilé ìwòsàn tó wá gbé lọ yìí o, wọ́n níbẹ̀ ló ṣe kíni, ibẹ̀ náà lòun náà ló gbà lọ sọ́run àrèmábọ̀ látàrí lúlù tí wọ́n lù ú. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa take laws into our hands, ẹ má jẹ́ ká máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa, torí pé kíni, torí pé iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ o wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ṣíṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn tí wọ́n na arákùnrin afurasí yìí, eléyìí tí ó ṣekú pa àbúrò rẹ̀ yìí, wọ́n ní gbogbo wọn náà ló máa ṣe kíni náà máa fọwọ́ òfin gbé o, tó sì máa ṣe kíni, tó sì máa fojú ba ilé ẹjọ́.
Eléyìí ni a fi ń sin ara wa ní gbẹ́rẹ́ ìpàkọ́. Lótìtọ́, tá bá ní ká ro dídùn ẹ̀fọ̀n, a máa ń yúnra déegun ni, torí ohun tí arákùnrin náà ṣe fún àbúrò rẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn yẹn tó ṣe sọ di mímọ̀ pé ó bẹ́rí àbúrò rẹ̀ ní ẹ̀bá odò kan, lọ́pẹ́lọpẹ́ àgbẹ̀ kan tó rí níbi tó ti ń ṣiṣẹ́ láabi yìí. Eléyìí ló bí àwọn ará ìlú nínú tí wọ́n fi ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa, ẹ jẹ́ ká fà wọ́n lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n sì ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Ẹ jẹ́ ká lọ síbi ìròyìn ayọ̀ tí mo mú tọ̀ yín wá lẹ́ẹ̀kan wípé ìjọba ìpínlẹ̀ Ògùn àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn méjèèjì báyìí ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti tún ìṣòro ètò ààbò àti ìṣòro oúnjẹ èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ń kojú wa nílẹ̀ kóòtù òjìrè. Ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe ló wáyé láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Ògùn ní àná. Níbẹ̀ ni wọ́n ti jọ jíròrò yẹn dáadáa kó tó di wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún jáde síta gbangba wálíà láti wá ṣàlàyé ohun tí wọ́n ń gbìyànjú láti jíròrò lé lórí. Wọ́n ní àkọ́kọ́, ó dá lórí ọ̀rọ̀ oúnjẹ, bí àwọn ṣe lè bomirin ètò ọ̀gbìn àti àwọn nǹkan mìíràn tí ó máa jẹ́ kí oúnjẹ wà nílẹ̀ lọ́pọ̀ yanturu. Àwọn yóò máa gbé ohun tí àwọn yóò máa jẹ, àwọn yóò sì máa jẹ ohun tí àwọn ń gbìn ní àárín ìpínlẹ̀ méjèèjì náà. Bákan náà ni wọ́n mẹ́nuba ọ̀rọ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn wípé àwọn yóò máa ṣe ojúṣe wọn láti rí pé ikọ̀ Àmọ̀tẹ́kùn kò kú o, àwọn tún ró wọn lágbára sí lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ kóòtù òjìrè ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a tún mú wá sí etí ìgbọ́yín. Ìròyìn tó fi káàdì rẹ̀ ńlẹ̀ lẹ́ẹ̀kan ló dá lórí
ti ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn eléyìí tí ó wàjà ní kò pẹ́ kò pẹ́ yìí.
Olúbàdàn ọba Ọlákùlẹ́yìn. Ẹ má gbàgbé wípé Rashidi Ládọjà, ẹni tó kàn gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun, ti sọ̀rọ̀ lánàá wípé àwọn yóò ṣe gbogbo nǹkan tó yẹ kí àwọn ṣe nípa ti fífi àwọn èèyàn tó tọ́ sí ipò náà, gẹ́gẹ́ bí àwọn náà ṣe fẹ́ bọ́ sí orí àpèrè náà. Báyìí wọ́n ti wá gbé jáde wípé ètò ìsìnkú Olúbàdàn àná, ọba Ọlákùlẹ́yìn Owólabí, ni yóò máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde tá a sì ti kà sí etí ìgbọ̀nyín. Ọ̀pọ̀ àwọn èèyàn tẹ̀ rò wípé ṣé wọn ò ní fi tó wa létí bí wọ́n ṣe máa ṣe gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ti ṣe débi tó yẹ kí wọ́n ṣe é. Wọ́n ti gbé lọ ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún tí a wà yìí ní gbogbo ìpàdé náà yóò wáyé. Wọ́n tún ṣe àlàkalẹ̀ eré ìdárayá, àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n fẹ́ ṣe ní ìsàmìsí ayẹyẹ ètò ìsìnkú Olúbàdàn tí ó ti wọ àjà, ọba Ọlákùlẹ́yìn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ta ní ká mú wá tọ̀ yín ní àárọ̀ òní. Ẹ fi èròǹgbà yín ránṣẹ́ sí abẹ́ comment section lórí gbogbo àwọn ìròyìn tá a ti mẹ́nubà fún yín ní àárọ̀ òní. Ó yá, jẹ́ ká máa lọlé.
So ẹ̀yin ará lé, àdúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbà, fún ìfẹ́ tẹ́ ní sí wa, tẹ́ fi fún ojú tẹ́ fi ń wò wá àti etí tẹ́ fi ń gbọ́ wá. Mo ní ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùà. Irú ayọ̀ náà la máa máa gbọ́ síra wa. Àwa nílọ ìlú ẹja tí ò ní dénúbú. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá, Títí Aláyọ̀. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Mo ní ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, etí tẹ̀ fi ń gbọ́ wò ní di, ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́ láṣẹ ọba mi aláwùrábí. Ọdún ní mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ìròyìn eré ìdárayá ó ń bọ̀ lẹ́yìn eléyìí, ẹ kú ìkàlẹ̀.
Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ tí wọ́n ń sọ lásìkò yìí, àwọn agbábọ́ọ̀lù obìnrin wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí àwọn èèyàn ti dìbò yàn gẹ́gẹ́ bí ẹni tí àwọn nífẹ̀ẹ́ jù láàrin àwọn agbábọ́ọ̀lù yìí, òun náà ni Esther Okoronkwo. Esther Okoronkwo ni àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ti dìbò yàn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ fún ní àmì ẹ̀yẹ Super Falcons Fans Player of the Tournament gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ètò náà ní àná òde yìí. Esther Okoronkwo, ẹ má gbàgbé wípé ó dábí ẹdun lọ bí òwú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons níbi ìdíje WAFCON èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó wáyé ní orílẹ̀-èdè Morocco. Ó ní láǹfààní láti gbá góòlù 7 wọlé, góòlù 2 wọlé, ó sì ṣe bẹ́ẹ̀ ó ṣe ìrànlọ́wọ́ 6 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fàfà èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní láti gbá níbi ìdíje náà. Esther Okoronkwo ni wọ́n ti sọ dímọ̀ pé ẹ wo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àgbà tirẹ̀ púpọ̀, òun sì ní àgbè fún gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tí ó dára jù níbi ìdíje náà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Rasheedat Ajibade. Rasheedat Ajibade òun ni ó ti ń sọ̀rọ̀ lásìkò yìí. Ó ní ẹ wò ó, a gbọ́dọ̀ ṣe ohun gbogbo láti rí pé àwa náà rí ọwọ́ mú níbi ìdíje FIFA Women's World Cup gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pẹ̀lú iléeṣẹ́ àwọn oníròyìn ní àná nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbà wọ́n lálejò lọ́jọ́ Ajé. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan, àtúgbọ́dọ̀ pè fún àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons láti rí pé àrí ọwọ́ mú níbi ìdíje FIFA Women's World Cup ti àgbáyé. Ẹ má gbàgbé pé wọ́n ṣẹ̀ gba ti ẹlẹ́ẹ̀kẹwàá tán ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí Rasheedat Ajibade ṣe ti wá sọ dímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, òun fẹ́ pe àwọn èèyàn láti tè bá wa wá nǹkan ṣe sí gbogbo àwọn ohun èlò èyí tí a máa lò ní ìgbáradì kó jẹ́ ti tí àwọn akẹgbẹ́ wọn lókè ọ̀hún tí wọ́n ń lò kí àwọn náà lè ṣe dáadáa. Rasheedat Ajibade òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè àgbáńláyé FIFA ni wọ́n ti sọ dímọ̀ pé Las Vegas ni wọn yóò máa ti ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ ìyíkoto ti ife ẹ̀yẹ àgbáyé 2026 World Cup gẹ́gẹ́ bí ó ti máa wáyé lọ́jọ́ 5 oṣù kejìlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àjọ FIFA ni wọ́n ti yan ìlú Las Vegas láti lọ ṣe gbogbo pọ̀pọ̀ ṣinṣin ayẹyẹ ìyíkoto náà fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 48 tí wọn yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà ní orílẹ̀-èdè United States, Canada àti Mexico. Ẹ má gbàgbé wọn ní ìsọ̀rí 12 ni wọn yóò máa kó gbogbo wọn sí láti lè mọ bí wọn yóò ṣe máa kojú ara wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Ọdún 1995 ní ayẹyẹ ìyíkoto yìí ti láǹfààní láti wáyé gbẹ̀yìn ní orílẹ̀-èdè ní ìlú Las Vegas. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen. Victor Osimhen ni wọ́n ti sọ dímọ̀ wípé yóò máa lọ fún àyẹ̀wò ètò ìlera rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní ọjọ́bọ̀ Thursday gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gbogbo àdéhùn àti ọ̀rọ̀ ló ti wọ́wọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti rí pé agbábọ́ọ̀lù yìí yóò darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pátápátá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àyẹ̀wò rẹ̀ ni yóò máa wáyé lónìí kó tó di wípé wọ́n ṣe àfihàn rẹ̀ ní ọ̀la òde yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni àwọn olólùfẹ́ wọn ti ń yọ̀ wípé wọ́n tún láǹfààní láti rí Victor Osimhen lásìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́ni agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Marcus McGuini, òun ló ti ṣe bẹ́ẹ̀ ni ó ti pagi ìkìlọ̀ fún Marcus Rashford ní pé ó gbọ́dọ̀ wà ọmọlúwàbí o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó bá fẹ́ rí ọwọ́ mú. Ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè England yìí òun ló sọ eléyìí di mímọ̀ fún ẹni tí ń ṣe Marcus Rashford gẹ́gẹ́ bó ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àdéhùn àyálò. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wípé ẹ wò ó, òun rí wípé yóò ṣe àṣeyọrí ẹ̀yẹn tó bá lè tún wà ọmọlúwàbí ẹ̀ ṣe. Ẹ mọ̀ pé nígbà kan ó ní wàhálà àbí ó ní làásìgbò pẹ̀lú àwọn akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí ó ní.
Kó lọ tún ìwà rẹ̀ ṣe kó lè rí ọwọ́ mú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi tí màá ti máa lọ fún ti àárọ̀ òní. Agbábọ́ọ̀lù wọn tuntun ọwọ́ iwájú Victor Gyökeres tí wọ́n ṣẹ̀ rà ni wọ́n ti sọ dímọ̀ pé aṣọ ìgbábọ́ọ̀lù rẹ̀ ni ó ti pawó wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal o, tí wọ́n sì ń jẹ́ ìgbádùn rẹ̀ lásìkò yìí. Aṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́kẹrìnlá 14 ni wọ́n fún agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àfihàn rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Wọ́n ní àtìgbà tí wọ́n ti ṣe àfihàn rẹ̀ báyìí ló ti di wípé wọ́n ti ń ṣe kíni, wọ́n ti ń ta aṣọ ìgbábọ́ọ̀lù rẹ̀. Wọ́n ní aṣọ ìgbábọ́ọ̀lù rẹ̀ ni ó ti ṣe kíni, ló ti láti bí àwọn Bukayo Saka, Declan Rice, Martin Odegaard àwọn èèyàn ló ń léwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní lásìkò yìí aṣọ ìgbábọ́ọ̀lù Gyökeres làwọn èèyàn ń rà jù gẹ́gẹ́ bí olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Òníyàn ṣe wọn lọ́kàn ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ̀yin náà lè fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa títí dìgbà mìíràn. Ọdún ní mímí kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.